Yín náà fẹ́ gbà bá sì gbowó yín tán, bẹ́ẹ̀ fún ọ lówó yín tán, ibì kan tẹ́ẹ̀dẹ́ ò sí. Àwa mọ àwọn tí ń tẹ̀lé ìmọ̀ọ́mù onírọ̀ ètò yín tán ń jẹ ebó oúnjẹ náà ń fún wọn. Bàbá olówó tán bá ti pín sẹ̀mó tán pín ráìsì, ọ̀pọ̀lọpọ̀ ń gbà torí pé ebi ń pa wọn ni wọ́n mọ tán fẹ́ ṣe. Àwa mọ àwọn tí ń gbà torí pé ebi àdánwò Ọlọ́run ló fà á. Ìyẹn táwa ń fẹ́ ni wọ́n ṣe. So gbogbo olóṣèlú tí wọn náà bá ti lọ lọ́ọ̀dì mọ́ bẹ́ẹ̀ òun, ó ti ṣe é automatically, ó ti já rẹ̀, ó ti yọra rẹ̀ kó nu setting. Kánò tán lọ lọ́jọ́ sí tí wọn ò fi kíjí mọ́ láwọn ìmáàmù tẹ́ ń pè lólódodo onímọ̀ nìyí. Kánò tán lọ ibi ìyàwó ọmọ yẹ́rì tán lọ ní Kánò, politics náà bá lọ. Èèyàn ṣe é fi odidi jímọ̀ lẹ̀ tó róṣèlú, odidi ìmáàmù ẹ wá ní èsè ìmáàmù onírọ́. Wọ́n fẹ́ rí Tinubu ni wọn ò sì rí ìta wà lọ́nu. Alẹ́ mi mẹni tí ń gbé wọn káàkiri, mo mọ̀. Ìfẹ́ máa dákọ, ìfẹ́ máa njó yẹn bá ti dákọ mi ní dákọ ẹ̀. Tẹ́ bá yẹ tí ń dákọ kábíyèsí ara yín máa dákọ mi ni. Àìmọ̀kan dòun láàmú tiẹ̀. Mo mẹni tí ń gbé wọn káàkiri. Òṣèlú náà bá lọ, wọ́n fẹ́ rí Tinubu ni, ṣùgbọ́n wọn ò rí bàbá yẹn torí ẹ̀ ní ìmáàmù onírọ̀ fi pa jímọ̀tì. Ṣé rọ́ọ̀nì ń pa ni? Ebi bíi jímọ̀ méjì ni wọn ò kí. À ń fọ́lọ̀ wọn, a sì mọ tí ń lọ. Tá a bá wá sọ òdodo lérí ìmáàmù onírọ̀ yìí, ẹ mọ̀ wá ṣépè. Èpè ẹnìkan ò lè mẹ́mi o, torí wọ́n kò bí mi. Gbogbo ohun téèyàn bá sì sẹ́lẹ̀ pè sí àwa yìí pẹ̀lú ògo Ọlọ́run, ọlá títóbi Alukur'an, ọlá títóbi anabuwa Muhammad, ọlá ìfaragbolẹ̀ àwọn tán bí wa fún Ọlọ́run, ọlá akídímọ̀ wọn, èpè tó bá ṣe ìwọ náà ni ó mú. Èmi ò ní ṣépè fẹ́ nìkankan torí mo mọra mi, mo sì dára mi mọ̀. Àdúrà ni kò jẹ́ kí n ṣe fún ọ. Tó bá ilé bá débi pé èpè jáde, wàláhì yóò mú ọ. Èmi ṣépè fẹ́ nìkankan. Àmẹ́ni bá ṣe gbogbo tó bá rò láburú sí àwa, sí èmi, wàláhì tiẹ̀ ni ó jẹ́ àti àwọn tó ta ẹ jáde. Tábà wá sòdodo, ẹ mọ̀ wá ṣépè, ẹ mọ̀ sọ pé ọ à ń àtàkì mọ́mù, à ń ṣe kinní kan. Èèyàn ṣe pa jímọ̀ tì nítorí ọ̀rọ̀ òṣèlú. Ṣé jímọ̀ yẹn tóbi ju òṣèlú ló tóbi jù ni, àbí ìṣòṣèlú ló tóbi jù? Láfi ní tí wọ́n jẹ náà ń wá. Ojú òní tí ẹ̀yin náà, ojú òní tí ẹ̀yin náà. Adémọ́lá Fẹ́mi, ojú òní tí ẹ̀yin náà. Èèyàn ṣe pa irun jímọ̀tì torí ọ̀rọ̀ olóṣèlú. Ìtàn bá káàkiri nu. Ẹ bá ti rí tí wọn ò dúró kí jímọ̀, tí wọn ò sí nílé, kì í ṣe tọ́lọ́run kan náà ń bá kí o. Politics ni, political kìíní náà ń bá kí. Tàbá wá wí ẹni ọlágbé mọ́mú yín sọ òdodo, òdodo dà, òdodo làwa náà ń sọ níṣìí tẹ́ ń ṣépè fún wa, tẹ́ ń bú wa. Ìmáàmù yìí ẹni wọ́n ń sòdodo lẹ fi nífẹ̀ẹ́ wọn, kílẹ̀tẹ̀ fẹ́ràn àwa ń pọ́nlá apá wa náà ń sọ òdodo fún àwọn náà. Àbí táwọn bá ń sọ òdodo ni, ṣé kò yẹ kí àwọn náà gba òdodo yá sípò olódodo lóòótọ́ ni wọ́n èso nírọ́. Ànábì ni àṣàyìndú mọ̀nìyàn ìzọ̀ mìnìgẹ̀yìí, olóyè èèyàn lẹni tí bá ń gba ìkìlọ̀, tí ń gba òdodo lọ́dọ̀ ẹni tó yàtọ̀ sí i, a jẹ́ pé wọn ò sínú olóríire nù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń bú wa, kì í ṣe pé ṣebí kí ọmọ ké jáde ní ìṣe ànábì ló sọ bí, a jẹ́ pé ẹ̀yin náà ìṣèlérí ire nù. Tẹ́ ẹ bá ti ní èébú là ń bú wọn, kì í ṣòdodo là ń sọ fún wọn. Àwọn invitation kan bẹ téèyàn máa ń họ́nà, invitation kan bẹ téèyàn ń họ́nà. Aleykum salam. Nínú ọ̀rọ̀ fíkíù, àwọn kinní kan bẹ, mo fẹ́ rántí rẹ̀, tí n bá rántí. Nínú fíkíù, tẹ́ bá fẹ́ ṣe nǹkan méjì, bóyá súnà àti ọ̀ranyàn, àbí Sunnatu kìfáyà àbí ọ̀ranyàn fáìdùl àìní àbí fáìdùl kìfáyà, ọ̀ranyàn kan ju ọ̀ranyàn kan lọ. Tẹ bá ní wọ́n invite wọn náà ní síbi ìyàwó yẹ́rì, ṣé invitation yẹn ju jímọ̀ lọ? Tí èèyàn bá sọ fún yẹn, tí èèyàn bá ṣe eré ibú èèyàn o, ń pe àwàláyà aláàjì ń tí ò jẹun wá bí ìyàwó ọmọ yín, wàláyà ṣe àwọn ń pè mí ní kírun, èmi ní mọ́mù, ó tó ní excuse. Ṣùgbọ́n wọ́n gbabẹ̀ lọ, atẹnujẹ́, irọ́, gbogbo eléyìí àmọ́ àsọ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀ ń tọwọ́ bọ̀ wá lẹ́nu. Tábà wí, ẹ̀ mọ̀ wá ṣépè, ẹ̀ mọ̀ wá, ẹ̀ mọ̀ sọ tó wù yín, ẹ̀ mọ̀ fi wá jọ tó wù yín, ń tà jọ lẹ́la jọ sẹ́yìn náà ṣàbòsí fún wa báwọn, tá a sì ṣàbòsí fún ẹ̀yin. Àbòsí tá a ṣe fún yín ni ká wí ní tí ẹ̀ ṣe, ń tẹ́ ẹ̀ jọ ká fi yín jọ. Àbòsí tẹ́lá ṣe fún yín nìyẹn. Ṣùgbọ́n ń tẹ́ ẹ ṣe, ká wá sọ pé ń tẹ́ ẹ ṣe yìí ò dá o, bó láti ṣàbòsí fún yín? Bó láti ṣàbòsí fún yín? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wọn náà pẹ̀lú àìrìnà, ń tá à ń sọ leléyìí, a ní ẹ padà lẹ́yìn wọn. Ṣùgbọ́n ó yẹ àwọn sàábé, wọ́n máa ń bi ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí nǹkan kan bá ṣẹlẹ̀ lójú wọn tó strange, tó jẹ́ àjòjì sí wọn, wọ́n bi ànábì pé, ya Rasulallah, kí ló tẹ́ ẹ fi ṣe ń tẹ́ ẹ ṣe yìí? Ànábì ò wá ṣàlàyé fún wọn. Tí àwọn èèyàn bá lè question ànábì, ọ̀gá wa yẹ́nyẹ́, àáfàá gbogbo wa yẹ́nyẹ́, ṣéwù gbogbo wa yẹ́nyẹ́, tí àwọn èèyàn bá lè question rẹ̀, tí ànábì sì wà answerable sí wọn, ta ni ẹ̀yin, ta ni ìwọ, ta ni èmi tí ayé ò lè bí pé kílé tẹ́ ẹ ṣe ń tẹ́ ẹ ṣe yìí, kílé tẹ́ ẹ sọ ń tẹ́ ẹ sọ yìí? Ẹ jẹ́ wá sọ kinní kan fún yín tó sọ orílẹ̀-èdè wa di tó dìdò nínà nù. Àìlè hold àwọn aṣíwájú wa responsible. Ẹ wá ọba tí ń ṣe wá, ẹ wọ ọba tí ń ṣe wá. So kò ẹ̀yin tẹ́ láà ń bú ìmáàmù, á bú ìmáàmù, á bú wọn. Níta bá ti gbọ́ lẹ́nu wọn tán ní kò dáa, tán bá ti ṣe, wàláhì àwo sọ̀rọ̀ tíjá sí pé àwa náà fi ń ṣe correction fún wọn ká má ṣe. Ẹ má gbàgbé, ìmáàmù yìí ló ní à ń ṣàdúrà fókùú, bídíà ní kinní kan ní igbá kan ní àná sànà ni àbíjẹta, ìmáàmù yìí ń bẹ àná náà ni wọ́n ń bẹ níbi àdúrà ìjọ kẹjọ kan àbíjọ kẹta àbíjọ keje sí ni. Kí náà lọ ṣe ń bẹ̀? Wọ́n ní wọ́n lọ ṣe wáàsí. Ẹlòmíì ọba dáhùn yóò ní nǹkan lọ sínú ẹwà bòsí. Ẹ ń fọ́ kan personality àwọn bàbá tàná láti fi pé kẹ́yìn ó gain the ground, láti pé ẹ fẹ́ ní fame. Ẹ ń fọ́ kan personality àwọn bàbá tàná, ẹ fẹ́ kí àwa tòní ó fọ́ kan personality títí yín náà. How is that possible? Ṣebí àwọn náà kà ń pé ní téèyàn bá gbìn lèèyàn ó kà á. Kò sí ẹni tí ò níbi tí ó kù sí, kò sì sẹ́ni tó mọ́. Lọ́lọ́run fi ní látùzákú àǹfóṣakùn, ẹ má fọra yín mọ́. Ẹ̀yin fẹ́ máa fọra yín mọ́ bí ìgbà tẹ́ ẹ dá, bẹ́ẹ̀ sì ni àìdá kún ara títí yín náà. Àwa wí, a sọ, mo sọ lánàá, a bí yín pé ẹ ṣàlàyé fún wa, ẹ wá sọ pé ìzánátọ̀ kọ́ sẹ̀fíù fàlà tùjíbùhù wa khairu min ijabati is-sukutu, pé tí òmùgọ̀ yẹn bá ń sọ̀rọ̀, ẹ má dá lóhùn, ẹ má ṣe nítorí ẹ the best answer náà ní kẹ́ ẹ dákẹ́. A lérí pé kẹ́ ẹ fún wa ní ẹ̀rí tí ó jẹ́ ẹ ṣe ń tẹ́ ẹ ṣe. Àṣé Adúpẹ́ fọlọ́run tí ànábì bá sọ fáwọn sàhábé sallallahu alaihi wasallam wípé ìbéèrè tẹ́ béèrè yìí ìbéèrè àgọ̀ ni, ìdákẹ́ sì ládàákẹ́. Islam ó di bó ti dì yìí lẹ́yìn tí ò sí Islam lára yín tẹ́ ń pariwo Islam kiri yìí, ó sí Islam lára yín, peace ní Islam, peace àlàáfíà ní Islam. Ẹ̀yin ṣe ń pariwo fìtínà jàgídíjàgan, gbogbo àwọn tán láwọn ń tẹ̀lé yín yìí, kò sígbà tí wọ́n bá sọ̀rọ̀ sí comment, èpè ni wọ́n mọ̀ ṣẹ́, ebú ni wọ́n mọ̀ bú. Àríkọ́ṣe Islam yẹn dà lára wọn. Téèyàn bá tiẹ̀ gbọ́rọ̀, òkè mo sọ kinní kan nísìn, for example pé mo sọ̀rọ̀ kan nípa ìmáàmù onírọ́, ẹ̀yin lẹ́jẹ̀ máa pè wọ́n bẹ́ẹ̀ o, àwọn kan náà jẹ́ máa pè wọ́n bẹ́ẹ̀, àwọn tí ó tí ń sì ń bá wí náà ti mọ ta ní ń bá wí. Mo wá sọ nǹkan kan nípa wọn pé ìmáàmù n tó kọ́kọ́ gbé sínú làákẹ́ rẹ ni pé n tí mo sọ yẹn ṣé wọ́n ṣe àbí wọn ò ṣe. Wọ́n ṣe tó wá ń ṣépè tó ń bú mi, fine, bọ̀ wọ́n ṣe kinní yẹn, àwa sọ ẹ̀ wá ń ṣépè, àbòsí, àbòsí nìyẹn, àbòsí nìyẹn. Èmi náà ni mo jáde ni mo ní ìmáàmù yìí bí ṣe ń fọwọ́ kan personality ọba yìí, ó kù díẹ̀ káàtó. Ẹ̀sìn wa o, ẹ̀sìn Islam ti wa o, súnà ti wa o, kò ní ká bú ọba kankan irrespective ẹ̀sìn tí bá ń ṣe. Bẹ́ẹ̀ ni ọba jẹ́ Kírísítẹ́nì ni, ó jẹ́ oníṣẹ̀ṣe ni, Islam ò ní á bú, kò sì ní á sọ̀rọ̀ sí i lópin ìgbà tí ò bá ti ní ká má ṣe ẹ̀sìn wa. Sọba ní ẹ má kírun ni, sọba ní káwọn mùsùlùmí má lọ mọ́ṣáláṣí ni. Àtàǹsọ pé bàbá yìí ò wá ṣe àbòsí tẹ́ ẹ fẹ́ kó ṣe, ẹ wá sọ ọ́ di, ẹ fẹ́ sọ ọ́ di ọ̀tá àwọn èèyàn, ẹ fẹ́ paint ọba yẹn ní colour tí ẹ ń ṣe tiẹ̀. Fìràwọ́nà Farahàn bó ti burú tó, bó ti ya wẹ̀yì tó yẹn, ó pe rẹ̀ lọ́lọ́run, ó ní ana rabbukumul aala. Ọlọ́run rán Musa sí i, Ọlọ́run wa ń sọ fún Musa pé fàkúlà lahu qawlan layyina, pé ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kó bá sọ o tó bá ti débẹ̀. Ṣé Ọlọ́run kọ́ ló rán Musa ń ṣẹ́? Ṣé èèyàn máa ń bá alágídí èèyàn, eléyìí bú èèyàn sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni? Àmọ́ Ọlọ́run mọ̀ ń pé ó ní iṣẹ́ ibi lọ́wọ́, ó lè ba tiẹ̀ jẹ́. Ọlọ́run ní bá sọ̀rọ̀ pẹ̀lú knowledge, pẹ̀lú wisdom. Wisdom náà dà lọ́dọ̀ títí yín, ìmáàmù onírọ́ yìí? Wisdom náà dà tẹ́ fi ń báyé sọ̀rọ̀, tẹ́ fi ń ṣe correction fáyé? Tábà wá wí pé wọn ò lo wisdom fọ́rọ̀ yìí, wọ́n wá ní ṣé èèyàn máa ń fi pẹ̀lẹ́ sọ̀rọ̀ Ọlọ́run ni? Àìnílàákàì ń dà yín láàmú bá wọn. Tí èèyàn bá fi pẹ̀lẹ́ pẹ̀lẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, kílé tọ́lọ́run sọ fún Ànábì Musa pé fàkúlà láhù káwọlá ńlá yìí ń pé ọ̀rọ̀ pẹ̀lẹ́ ni kó bá Fìràwọ́nà sọ o. Ṣé ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló fẹ́, iṣẹ́ Ọlọ́run kọ́ ló fẹ́ lọ jẹ́ ń bẹ̀ ni? A ní ń tẹ́ kí òye yín, ń tẹ́ kí òye yín, súnà tẹ́ lẹ́ ń ṣe irọ́ ni, irọ́ lẹ́ ń pa. Súnà àti jẹ lẹ́ ń ṣe, súnà àti bàtà àwọn nǹkan jẹ́ káyé tí yín lè bá a fi dá, which is not Islam, which is not Islam. Ẹ wá wo gbogbo àwọn tí ẹ gbé ọba wa yìí lé lọ́wọ́, àwọn oníyàwó mẹ́ta ni, Saheed Shittu ni, gbogbo àwọn akádìfọ̀ àǹkó ni. Ẹ wo ọ̀rọ̀ tí wọ́n sọ sí ọba yẹn, ẹ wo bọ́n ṣe fọkàn personality ọba yẹn, ẹ wá ní yóò tán. Ẹ̀yin lọ́rọ̀ tó bá ti bọ́lẹ̀ kò ṣeé kó mọ̀. Èyí tá a sọ fún yín nígbà yìí náà ló ń pé ẹ̀ ń sọ̀rọ̀ jù, ẹ bú wa náà ni. Àwọn tó ń tẹ̀lé yín yìí náà bú wa, wọ́n tún ṣépè náà ni. Ṣé ẹ wá sọ̀rọ̀ bótó báyìí, ẹ sọ̀rọ̀ kógò báyìí? Ṣé ẹ sọ̀rọ̀ kó kànga báyìí? Kò sí tó yẹ kí gbogbo àwọn eléyìí bá yín dá sí, alábòsí làwọn náà. Ìtẹ́yìn náà wá tébù fáyé ní pé ọba yìí ń da Islam Ògbómọ̀ṣọ́ láàmú bó. How that is possible? How is that possible? Bó ló ṣe possible?
Ọba tó jẹ tó bẹ̀rẹ̀ sí ní wá gbogbo àwọn ọmọ ìlú rẹ̀ ká. Ẹ wo bí bàbá yẹn ṣe ń káàkiri, ẹ wo bí ṣe ń káàkiri. Ṣé ọba tẹ ẹ ní tẹ ẹ fẹ́ káwa ó hate nu? Bóòlù Ògbómọ̀ṣọ́ tàná rí, bóòlù Ògbómọ̀ṣọ́ tòní rí. Mo sọ sẹ́, mo ní àwọn olówó gbó tán ń pín sẹ̀mó wèrè wèrè kan ní kémi búra tí n bá jẹ sẹ̀mó o. Bàbá olówó kan rí èmi, ìyá sẹ̀mó kọ́ ní jẹ mí, ìyún nǹkan mọ́ wá ìyá zubila kémi búra. Ẹ̀yin tẹ́ ń jẹ́ náà ló fà á tẹ́ ẹ fi ń sọ lẹ́ẹ̀ fi lè sọ òdodo. Tèmi náà bá ti jẹ́ ní sọ òdodo lérí wọn. Bàbá olówó gbó tẹ̀ ń sọ yìí, kí ni bàbá yẹn ṣe sÓgbómọ̀ṣọ́ ní achievement lẹ́yìn pé ẹ̀ ń jẹ sẹ̀mó, ẹ̀ ń jẹ ráìsì, wọ́n ń pín owó lé yín lọ́wọ́? Ṣé bí wọ́n ti pín báwọn ọmọ tiwọn náà ti pín fáwọn ọmọ àwọn ọmọ tiyín nù? Tí wọ́n bá mú ìlọsíwájú wá nùlú, gbogbo alájọjà àǹfààní ẹ̀. Kì í ṣe à ń pín sẹ̀mó, à ń pín ráìsì, à ń háwó fáwọn èèyàn, which ntọ́ba yìí ń ṣe nìyẹn. Ah. Ẹ wá nítorí pé èèyàn ń pín sẹ̀mó, ń pín ráìsì, and so fucking what? Is that an achievement? Bàbá olówó ìkílẹ̀ tí wọn ò tún mọ́ṣáláṣí ṣe nígbà tí mọ́mú tàná wà ń bẹ̀. Àbòsí ti wà ń bẹ̀. Gbogbo èyí tán ṣe hàn wọ́n kankan, wọ́n kọ́ mi ní wọ́n inaugurate mọ́ṣáláṣí, ilé àlùwàlá kìíní kan. Politics ni, politics, kárí nǹkan wí, kárí nǹkan post ni pé ìmáàmù ń ṣiṣẹ́ àbí kíni, iṣẹ́ kíni? Ṣé kò sílé àlùwàlá ní mọ́ṣáláṣí Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ ni? Àbí àwọn tí wọ́n kún ìmáàmù yìí lọ́wọ́ lénìí, ṣé wọn ò mọ ìmáàmù tàná ni? Ṣé àmọ́ bàbá olówó tí mú ìmáàmù yìí káàkiri ni? Ṣé bàbá olówó yìí ò mọ ìmáàmù tàná ni? Interest ti wà ń bẹ, àbòsí ti wà ń bẹ. This is what we are saying. Ṣé à ń sọ gbogbo ohun tá à ń sọ yìí, sáà ń sọ tẹ́lẹ̀ ni? Ẹ ṣe pẹ̀lẹ́ kẹ́ wọ́n tọ́ bọ̀ wá lẹ́nu. Ẹ ṣe pẹ̀lẹ́ kẹ́ wọ́n tọ́ bọ̀ wá lẹ́nu. Bá wá wí tẹ̀ ní ẹnìkan prince kinní kan, gbogbo ìgbà ìpè lòun máa ń ṣẹ́ gbogbo ìgbà. Èmi ò wá mọ kéèyàn dàgbà. Béèyàn bá tiẹ̀ dàgbà, èèyàn máa danú, èèyàn máa ní làákàyè. Kìí ṣe àwọn prince tí ń wò yìí o. Àwọn prince tí ń wò yìí ò sọ ìmọ̀, àwọn tí ń wò yìí ò sọ jẹ́gbẹ́jẹ̀gbẹ́ sí comment mi rí, torí ọ̀rọ̀ lágbára púpọ̀. So àbòsí ni, àbòsí ni, àbòsí. Ẹ bá mi share program kó dọ́dọ̀ Kábísànra àti Àmọ̀tẹ́kùn. Ẹnì kan bí ìmáàmù onírọ́ yìí. Kánò tán lọ níjó ní kí náà lọ ṣe, kí ni purpose tán fi lọ, tán fi jímọ̀ lẹ̀? Àkọ́kọ́ nìyẹn. Ẹni Kaduna tán wá, Kaduna tán wá yìí, kí náà wá ṣe? Wọ́n ní wọ́n wá ṣe wá sí ni àbí ìmọ̀ wá sọ tán wá ṣe fún yín? Irọ́ ni, wọ́n kàn fix wá sí yẹn ni. Irọ́ ni. Ẹ rí i pé ìjọ Jímọ̀, that was day before yesterday, àwọn oníyàwó mẹ́ta nǹkó wọ́n wá mọ́ṣáláṣí l'Ógbómọ̀ṣọ́. They have agenda, and their agenda is all about politics. Wọ́n sì ti sọ gbogbo àwọn tí wọ́n lọ́ọ̀dì mọ́ yín, wọn ò lè wọlé, kán tètè padà lẹ́yìn yín, wọn ò lè wọlé o. Ah, wọn ò lè wọlé. Ó gbá wọn tán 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 lọ́ọ̀dì mọ́ yín o, wọn ò lè wọlé. Wọn ò lè wọlé. Torí pé àwọn alábòsí ni wọ́n lọ́ọ̀dì mọ́. Kò sì sí ní tí àbòsí máa ń ṣe ju pé yóò bo ẹni tó ṣe, yóò bó sí náà ni, yóò bó sí ni. Gbogbo ẹni bá fẹ́ wọlé, kó lọ lọ́ọ̀dì mọ́ba.
Ọlọ́dìmọba, àwa mọ àwọn tí a ní ọlọ́dìmọ́. Wọ́n bọ̀ yanjú inú ilé, wọ́n ti bọ̀ yanjú ọ̀rọ̀ ẹ̀, inú ilé ni wọ́n ti yanjú ẹ̀. Gbogbo dáhùn ilé ìṣe ariwo lásán ni. Àwọn èèyàn ti gbọ́n torí pé àwọn politician lò wọ́n nílé Haúsá tá a wà yìí náà. Ìgbà yẹn náà sì parọ́ ń gbé à Muslim Muslim kinní kan kinní kan kinní kan ta leléyìí. I'm not expecting anybody to be there for me. It's when you expect somebody to be there for you, you'll be disappointed. Allah is there for me. Kí ni 4 years tó ní lòdì? Ìwọ náà ni ìwọ ní lòdì fún kèsè mi. 4 years tó ní lòdì yẹn, ìwọ ní lòdì fún kèsè mi. Mo ti sọ pé gbogbo tẹ́yìn bá rò sí mi wà láì tiẹ̀ ni. Ọlá àti tóbi Alukoran ó ní gbogbo tẹ́yìn bá rò sí mi láburú ti tiẹ̀ ní ó jẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. So yóò dáa, you know what you comment on my program. So gbogbo ẹni tó bá nìkan ṣe, ọba ní kó lọ bá, ọba ní kó lọ bá. Kò sí achievement tí ó fi tí ó wọnú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ní ìmọ̀ọ́mù onírọ́, ìwọ ni àwa gbé fún o. Kò sí. We no politics. Àwọn kan ní tira wa bọ́ ni. Ẹni bá nídìí wa, á sọ fún pé àwọn tí ń ṣe ní lọ bá wọn, àmọ́ àwọn ò ní lọ bá yẹn. Ṣé ọ̀nà jim yìí máa ń gbádùn one minute left tẹ́ ẹ̀ máa ń kọ̀ yìí. Àwùjọ ò ní sọ̀rọ̀ ń kiri díẹ̀ náà ni, díẹ̀ náà ni. Mo ti sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tí wọn ò rí iná tí ń tẹ̀lé ìmáàmù onírọ́ yìí, èpè yìí náà ni, èpè yìí náà ni, èpè yìí náà ni, ọ̀rọ̀ tí ò láǹfààní yìí náà ni. Ẹ̀yin ò wá ní nǹkan kan ẹ lọ́rọ̀ ẹlẹ́nu. Ṣé n tí Islam kọ́ wa nu? Ṣé n tí Islam kọ́ wa nu? Ẹ òpònú. Ọlọ́run lèmi ń bẹ̀ ẹ̀ sì ní bá wọn bẹ èèyàn àṣẹ Alukoran. Ẹ̀yin tẹ́ ń bẹ̀ káàkiri náà lẹ́mọ̀ bẹ̀yàn. Irú eléyìí tẹ́ ń wo, irú jàmọ́ ọláìtàn yìí, irú wọn ìtàn jẹ ni ò jẹ́ ká rí iná mọ́. Ìtàn jẹ ni ò jẹ́ ká rí iná mọ́. Àtẹnujẹ yẹn, irú wọn náà ń gba sẹ̀mó bàbá olówó, irú wọn náà ń gba ráìsì, náà ń gbowó. Mọ́ṣáláṣí wá dibi tán ti ń pín oúnjẹ. Subhanallah. Ẹ àwọn èèyàn wá kírun mọ́ nítorí Ọlọ́run. Tẹ́ bá ti sọ mọ́ṣáláṣí di ilé oúnjẹ, àwọn èèyàn wá kírun mọ́ nítorí Ọlọ́run. Ọlọ́kadà tó ti ṣiṣẹ́ tó rùn ti pa yóò kàn wọ́n ń pè à àtẹ̀yí tí èsè mùsùlùmí gan, ẹ jẹ́ ń bá wọn, ẹ̀jẹ̀ mi náà bá wọn wọ mọ́ṣáláṣí ńgbà wọn bá sálámà wọ́n pè oúnjẹ. Kí lẹ fẹ́ sọ ayé dà, ẹ̀yin pípù yìí? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ sọ ayé yìí dà? Sí ẹ gbàgbé pé á jábọ̀ fọlọ́run ni? Ṣé ẹ gbàgbé pé á jábọ̀ fọlọ́run ni? Imam get money give me ni. If tí imam ò bá fún ọ lówó, kí ni òdodo jìnnà sí ọ sí? Kí ni àìlè sọ òdodo? Àìlè sọ òdodo tó ń wí kótókótó. Kí ni àìlè sọ òdodo? Ẹni tí wọ́n yé bá ẹni tí ò bá jẹ dòdò, ó yẹ kó lè sọ òdodo. Ṣé n tí à ń sọ pé ìmáàmù yìí ṣe, ṣé wọn ò ṣe ni? This is my question to you. Kọ́ kọ́ káwọn èèyàn ó rí bí wọn ò ti ń kọ yìí tán rí yìí náà. Ṣé n tá à ń sọ pé ìmáàmù yìí ṣe, ṣé wọn ò ṣe ni?
Wọ́n ń defame àwọn kan láti fi gain famous ń pé táwọn people yẹn ń ṣe ò dáa, àwọn náà dẹ̀ ṣe. Àwọn náà dẹ̀ ṣe. Mò ń ṣe program lọ. So this is what we are saying. Tá a bá wá sọ tiwa, ẹ wá ní àrùdù àárín wọn fín àṣekínní kan. Àwọn tí àwọn sọ tiwọn yẹn sáwọn òyìn wọn fín, ó dáa. Ẹ sọ pé ọ̀rọ̀ Ọlọ́run náà ń sọ, àgbà ọ̀rọ̀ Ọlọ́run náà ń sọ, sọ̀rọ̀ Ọlọ́run kọ́ làwa ń sọ. Mọ́ṣáláṣí wa dàbí ọjà. Ìtàn sọ mọ́ṣáláṣí dì ní ìsínú. Ìtàn sọ mọ́ṣáláṣí dì ní ìsínú. Ẹ wá ní jímọ̀ ń kún, ayé ìmáàmù kan ní jímọ̀ ń kún, yóò kún. Síyáṣà ni, ó ti di pọ́lítíìsì, yóò kún. Ẹni tẹ́bi ń pa tó mọ̀ pé bóun bá dé mọ́ṣáláṣí òun ó jẹun, yóò lọ, yóò lọ. Oúnjẹ kọ́ ni ẹ kọ́ ni kẹ́ ẹ fún àwọn èèyàn, ẹ ṣe tí ó mú oúnjẹ wá fáwọn èèyàn ni. Ṣùgbọ́n wọn ò ní ṣe torí pé wọ́n ní tán fẹ́ lò yín fún. Wọ́n mọ̀ pé ebi yẹn náà, oúnjẹ yẹn náà làwọn lè fi gbàgbé à ìntàfẹ́kẹ́ máa sọ ní, ìntàfẹ́kẹ́ máa ṣe ní. Táwa la fọ́jú ń tàn tó lóun ń sùn, nígbà tí ó sùn kí ní rí? Nígbà tí ó sùn kí ní rí? Dìdùn ilé wa ń sọ ọ̀rọ̀ kínní. Ẹni tí ó bá kọ kínní kan lónìí ń pé defamation of kínní kan, mo ní nǹkan tó pọ̀ tí ń kọ. Ó mọ tí kábíyèsí yẹn sọ nípa mi ni. Ó mọ tí kábíyèsí yẹn sọ nípa mi ni. Mo ti block rẹ. The distraction tó ń fún mi ti tó. Ìmọ̀ láìkì ẹni tí làákàyè bá ń bẹ fún un. Challenge mi pẹ̀lú tí n bá sọ tí ò bá rí bẹ́ẹ̀. Àmọ́ ẹlòmíì ò lẹ́kọ̀ọ́ bó lẹ́yìn tí dá sọ́rọ̀, ẹlòmíì ò lẹ́kọ̀ọ́ bó lẹ́yìn tí wọnú ọ̀rọ̀. Ìfẹ́ ń gbà míì kì í jí kẹ́lòmíì ò lè sọ bọ́rọ̀ bá ti rí. Wàláyé ètí àfàtọ́líà ìhé tí wọn kí náà ṣe fún mi? Wọn ò ṣe nǹkan kan fún mi. Ìsọmọ ilé ayé lára bóòlù ẹ ti wá ètí ẹni tí ó ṣẹ̀yàn just like that. Ah, wàláhì mi hate wọn. N tá à ń sọ ni pé àwọn náà ń sọ pé nǹkan ò dáa, àwọn náà dẹ̀ ń ṣe. So this is what we are saying. Tẹ́ bá sọ̀rọ̀, ẹ fọ́ kan personality àwọn onísúfí, ẹ sọ báyìí, ẹ sọ báyìí, ẹ sọ báyìí, àwọn tẹ́ ń lọ sábà náà nù. Kò jọ bẹ́ẹ̀ tí ń bọ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn tẹ́ ń lọ sábà náà nù. So Ọlọ́run ní dá wa láàmú. Bí a ti máa ń wí, mo ní prógámù náà ò ní gùn lónìí, ó padà gùn níwọ̀nba. Gbogbo àwọn olólùfẹ́ wa, yá sí pé bàbá ti wọ online báyìí lẹ́ẹ̀ darapọ̀ mọ́ wa. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Àlékún bíbọ̀ àṣírí Ọlọ́run bá wa ṣe fún yín. Ìlú wa Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run bá wa fi ìfọ̀kànbalẹ̀ síbẹ̀. Bàbá wa ọlọ́lá wa, ọba wa Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀ the third, Ọlọ́run dákun bá wa wà pẹ̀lú wọn, Ọlọ́run bá wa kọ́ wọn mọ́ ṣe, Ọlọ́run bá wa kọ́ wọn mọ́ ṣe, Ọlọ́run bá wa kọ́ wọn mọ́ ṣe.
Àyípadà rere tí wọ́n fẹ́ gbé wọnú Ògbómọ̀ṣọ́ yìí, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́ lérí ẹ̀. Gbogbo àwọn tí wọ́n dúró lérí pé kí ìlú Ògbómọ̀ṣọ́ kó dàrú, Ọlọ́run bá wa dà wọ́n rú, Ọlọ́run bá wa tú wọn ká. Gbogbo àwọn tí wọ́n dúró lérí kí ìlú Ògbómọ̀ṣọ́ kó lè bá a dáa tí à ń pariwo yìí, Ọlọ́run dákun bá wa dúró tì wọ́n, Ọlọ́run bá wa ṣọ́ wọn, Ọlọ́run bá wa dúró tì wọ́n, Ọlọ́run bá wa ṣọ́ wọn. Gbogbo aburú ọ̀tá pátá, Ọlọ́run má jẹ́ ó ṣẹ lórí wa. Ọlá títóbi Al-Qur'an, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim. Subhana rabbik rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Masalam.